Oh ye my people,
Orí yín yí, ẹ̀yin ènìyàn mi.
Today I am very, very happy.
Pásítọ̀ mi ní lónìí inú àwọn bàjẹ́ gidi gan.
Eh? Ah, inú tiẹ̀ ni ó bàjẹ́. I said I am very happy. Inú mi dùn.
Oh, sorry, wọ́n nínú àwọn dùn dé ìdí.
Because we have just bought new equipment as in new drums into the church of God.
Torí pé a ṣẹ̀ṣẹ̀ kó àwọn awọ tuntun wọlé wá.
And they come in different shapes and sizes.
Àní lẹ̀ payapaya stick, bẹ́ẹ̀ sì ni ọ̀rọ̀ bọ̀gán ògbẹ́yìn.
They come in different colors.
Àní a ní dúdú, a sì ní pupa, in fact chocolate colour gan kò gbẹ́yìn.
Drummers, handle with care.
Àní ẹ̀yin tẹ́ ẹ mọ́ ń nawọ́, ẹ mọ́ nawọ́ yá o.
Especially during this harmattan season.
Àní pàápàá jùlọ lásìkò ọyẹ́ tí a wà yìí.
Drums tear easily.
Àwọ̀ máa ń tètè ya o.
So when you see those sisters, you see what they package into the church.
Nígbà tí ẹ bá rí ohun tí àwọn ọmọ ẹlẹ́lẹ̀ ṣí wọlé,
Don't get carried away.
àní kí ẹ bínú tán, but kẹ́ ẹ mọ́ nawọ́ ya o.
By the way, if you see Sister Ara,
Ẹnikẹ́ni tó bá mi rí Sister Ara èyí tí ó lu gángan yẹn,
tell her not to take her drum to Don Jazzy o.
Pásítọ̀ mi ní ká mọ́ gbé àwọn wọn lọ bá Don Jazzy.
Because I learned he knows how to tear drum very well.
Nítorí pé wọ́n mọ bá ṣe ń nawọ́ ya pẹ́rẹ́pẹ́rẹ́.